Ṣe ń jọlá Jésù la ṣe ń jọlá Muhammad. Tá a bá ti rap kí gbogbo yín ṣàmà sálámọ̀. Ẹ lè sọ fẹ́ni tó fọ́ parí.
Good morning, class. Good morning, sir. Good morning, class. Good morning, sir. What happened? People cannot talk. Good morning, class. Good morning, sir. Yeah. Today we are learning alphabet of numbers. What did I say? Alphabet of numbers. What did I say? Alphabet of numbers. Thank you. So we start with A, A, B, B, C, C, D, D, E, E, F, F, G. Masun. What do you mean by masun? I said G. Masun. Masun. Student G. Uncle Masun. I said G. Masun. G. Masun.
Àjọmọ́ fáwérè dábàá sọ àjọmọ́ fáwérè.
Adio, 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 adio. Ladies and gentlemen, kí lẹ̀ ń bí fún mi fún? Kí lọ bá yín dìtẹ̀ sí fún mi fún? Yé, kí ni mo rà nígbà yín? Kí ló kàn mí kọkú tó pàyà tíṣà yín wèrè wà? Bọ̀ wá kan díbọ́ fún yín. Tẹ́ bá lọ bẹ́ẹ̀ a máa pidán fún yín. Wọ́n lẹ̀ ń ga pa ẹ̀ sáwọn ta ni ẹrù tá gbé wọlé wò tí a rọ̀ bá ojú la rí. So má gbọ́kọ́ lè yàn. Tí n bá ṣáyò ní má mọ̀nà lé mọ̀. Ẹ lè pa mí tí n bá sùn mo máa jí. Gbẹ̀dú mi dùn bí pé mo lò máa gbèsè tó jẹ. Ìwọ náà ló máa san. Tó bá lè san olè lọ máa fa bọ́. Ó ní ìdábọ̀bù náà ṣe bí star là ń pè ẹ̀. But I thought last night Satan ló ń pè ẹ̀. Àjí.
Pékélé pékélé.
Similarity, ogun tèmi dá mi lójú, mi ò dẹ̀ lè fi gbárìtì wí tọ́kiri ọmọ nìyẹn, àwa sọ reality. Ha, you dey follow fine boy, You dey go night club, Ọwọ́ agbóyin fún ẹ.
Baby, àwẹ̀. Baby, àwẹ̀.
I am Junior Ferdinand, the founder of official Junior Ferdinand Comedy. To laugh every week, kindly subscribe to our YouTube channel. We upload new videos every Monday. I don't have coronavirus, so don't run. You are running already, so you don't trust me, Abby. Anyway, see you next week Monday with new